Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára báyìí lẹ́yìn tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí wọ́n kéde ikú tó pa gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tí ìròyìn ikú ẹ̀ sì ń jà ràìnràìn dàsìkò yìí, ìyẹn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, pẹ̀lú bọ́n ṣe kéde wípé nọ́ọ̀sì tó gún ọmọkùnrin náà ní abẹ́rẹ́ ni ó ṣe ikú pa á, tí kìí ṣe gbajúgbajà olórin tàkasúfèé ní Azeez Fáṣọlá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, tí wọ́n ń fẹ̀sùn ikú ẹ̀ kàn. Ẹ̀rọ rántí pé Naira Marley tóun àti Mohbad tí wọ́n jọ jà lọ́dún tó kọjá yìí tó jẹ́ kí Mohbad kúrò lábẹ́ iléeṣẹ́ orin Naira Marley Record tí Naira Marley dá sílẹ̀, tó sì jẹ́ pé lọ́dún tó kọjá ìní Mohbad tó kéde pé bí ikú bá pa òun àbí tó ń kó ń ṣe òun, Naira Marley ní kí wọ́n mú un. Yàtọ̀ sí eléyìí, ọ̀rẹ́ Naira Marley kan, Balógun Ẹlẹ́tù, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sam Larry, òun náà tún wà lára àwọn tó ń fẹ̀sùn ikú Mohbad kàn, pẹ̀lú bí Mohbad bó ṣe fẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá kó tó kú pé ó ń lépa ẹ̀mí òun kiri, tó fẹ́ pa òun, kódà tó ló yìnbọn lu òun lásìkò tó ń ká fídíò orin òun kan sílẹ̀, tó sì jẹ́ pé orí ló kó òun yọ lọ́wọ́ kú òjijì. Èyí gan ló jẹ́ káwọn èèyàn máa sọ pé kí wọ́n mú Naira Marley àti Sam Larry dáadáa, nítorí pé wọn yóò mọ̀ nípa ikú tó pa Mohbad. Lẹ́yìn tí Sam Larry àti Naira Marley tí wọn kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí Mohbad kú, tí wọ́n padà sí Nàìjíríà, táwọn ọlọ́pàá jù wọ́n sátìmọ́lé tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìní ọ̀pọ̀ èèyàn ti lérò wípé bóyá àwọn ni wọn yóò fẹ̀sùn kú náà kàn. Ṣùgbọ́n lánàá ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 6 oṣù kẹwàá tá a wà yìí, ìní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ìdòwú Owóhùnwà, ó mà bá gbogbo àwọn ọmọ àwọn oníròyìn sọ̀rọ̀ láti sọ ìwádìí ibi tí ìwádìí wọn dé lórí ikú Mohbad àti àwọn afurasí tí wọ́n gbàgbọ́ pé wọ́n ṣekú pa á. Nínú ọ̀rọ̀ tí Ìdòwú Owóhùnwà sọ ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé n tó ṣekú pa Mohbad ni pé ní ọjọ́ 2 sí àsìkò ikú ẹ̀ ni ló lọ kọrin ní àgbègbè Ìkòròdú. Ó ní bó ṣe kọrin tán tó fẹ́ máa lọ, tó fẹ́ wọnú mọ́tò ẹ̀, ni ló máa rí wípé wọ́n ti páàkì mọ́tò kan síwájú mọ́tò ẹ̀ tí wọn kò jẹ́ kó kọjá. Bẹ́ẹ̀ ni kọmíṣánná ọlọ́pàá ní àwọn èrò, pàápàá àwọn ọmọ ìta, wọ́n ti yàbò Mohbad, ìyẹn àwọn tó fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ àtàwọn tó fẹ́ bá a ya fọ́tò. Àsìkò tí wọ́n léyìí ń ṣẹlẹ̀ ìní wọ́n ní Mohbad kúrò nínú mọ́tò ẹ̀ tó fẹ́ lọ bá ẹni tó páàkì mọ́tò síwájú ẹ̀ pé kó kúrò, tí wọ́n sì ní ọ̀rẹ́ ẹ̀ka tí wọ́n ti jù náà sátìmọ́lé tí wọ́n ń pè ní Prime Boy. Wọ́n ní òun sọ fún pé ó léwu fún ètò ààbò ẹ̀ àti ẹ̀mí ẹ̀ láti bọ́ sílẹ̀ láàrin àwọn èrò, nítorí pé wọ́n lè kọlù, wọ́n lè ṣe léṣe. Àsìkò yẹn ni wọ́n ní Mohbad yarí fún Prime Boy ọ̀rẹ́ ẹ̀ pé kó má dí òun lọ́wọ́, òun gbọ́dọ̀ bọ́ sílẹ̀. Báyìí ni wọ́n níjà bẹ̀rẹ̀ láàrin Prime Boy àti Mohbad, tí wọ́n sì ní bí Mohbad ṣe fẹ́ gbá Prime Boy ọ̀rẹ́ ẹ̀ lẹ́sẹ̀ẹ́ ni ló fi ọwọ́ gbá gíláàsì mọ́tò tí ẹ̀jẹ̀ sì ń já jáde. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní níṣe ni ìyàwó Mohbad, Wùmí, àtàwọn ọ̀rẹ́ tí wọ́n jọ wà ní mọ́tò tí wọ́n rí ẹ̀jẹ̀ tó ń já jáde lọ́wọ́ ẹ̀ sọ fún pé kó lọ sí ilé ìwòsàn láti tọ́jú ara ẹ̀ nítorí pé ẹ̀jẹ̀ náà ti pọ̀ jù. Ṣùgbọ́n tí wọ́n ní Mohbad, ọmọ bíbí agbègbè Ìkòròdú nípínlẹ̀ Èkó, kò mà gbọ́. Nígbà tí ó fi di ọjọ́ kejì, níṣe ni wọ́n mà ní ọwọ́ tí Mohbad tó fi gbá gíláàsì yìí ni ló máa ń wú tó sì ń kó ìnira bá a. Àsìkò yẹn ni wọ́n ní Mohbad pe nọ́ọ̀sì tó máa ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n tí ìyẹn kò sí nílé. Wọ́n láwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n tún bá a pe nọ́ọ̀sì tiwọn náà, wọ́n ní ìyẹn kò sí nílé. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹta ìní wọ́n ní nọ́ọ̀sì Mohbad dé tó sì gún ní abẹ́rẹ́ oríṣi abẹ́rẹ́ mẹ́ta, pàápàá abẹ́rẹ́ tetanus tó fi ń pa kòkòrò. Ṣùgbọ́n tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní abẹ́rẹ́ ìgan ló yíwọ́ tó gbọ́wọ́ òdì lára Mohbad tó sì padà jẹ́ kó máa bì, èyí tó padà ṣekú pa á. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wá jẹ́ kó di mímọ̀ pé lásìkò ikú Mohbad àti ìṣẹ̀lẹ̀ yìí, kò sí Sam Larry àti Naira Marley lórílẹ̀‐èdè yìí o, èyí tó túmọ̀ sí pé wọn kò mọ ohunkóhun nípa ikú tó pa á. Ní báyìí, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́ àti Prime Boy ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ jà tó yẹ Mohbad fi ọwọ́ gbá gíláàsì tó padà fa ìnira fún un, ó ní àwọn ní afurasí tí wọ́n lọ́wọ́ ní inú ikú ẹ̀. Níṣẹ́ láriwo ńlá sọ lórí ìkéde àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó yìí, báwọn kan ṣe ń sọ wípé àwọn ti sọ tẹ́lẹ̀ pé Naira Marley kò lọ́wọ́ nínú ikú Mohbad, làwọn kan sọ wípé àwọn kò gbàgbọ́ nínú ìkéde iléeṣẹ́ ọlọ́pàá yìí, wọ́n léjò tí lọ́wọ́ nù. Kódà àwọn kan sọ wípé kí ló dé tí wọ́n ń ṣerú ìkéde bẹ́ẹ̀ nígbà tí wọn ò tí ì rí èsì àyẹ̀wò tí wọ́n ṣe sára òkú Mohbad ní autopsy, tí wọ́n sì ní ṣèbó yẹ kán dúró kán gbọ́ nǹkan tí àyẹ̀wò autopsy sọ kí wọ́n tó kéde, tí wọ́n sì ní pẹ̀lú ìkéde tí wọ́n ké yìí, ejò ti lọ́wọ́ nú. Ṣùgbọ́n o, fìlà máwòbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, pàápàá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó dé o, tó sì ti ṣe ìkéde pé Naira Marley kọ́ ló pa Mohbad.